Ẹ rí i pé àwọn ọmọ ìyá wa ti ń gbéra. Àwọn ẹni tó bá gbéra ní ìsìn ní tó súnmọ́ jù ni pé wọ́n lọ sí Almadina. Almadina ni wọ́n kọ́kọ́ lọ. Tó bá dé, tó bá wọ bàálù wọn, wọ́n wọ bàálù gẹ́gẹ́ bí ẹni tí à ń lọ sí Almadina. Àníyàn wa nígbà tá à ń lọ sí Almadina kìí sà ń lọ sí hajj o. Àníyàn wa onípa fẹ́ lọ bẹ̀ mọ́sálásí anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam wò. A fẹ́ lọ bẹ̀ mọ́sálásí wò. Tabasi dé mọ́sálásí yẹn, a fẹ́ láǹfààní àti ṣe sọ̀láàtì níbẹ̀. Torí pé Ànábì sọ pé sọ̀láàtun fi masjidi hadha khayrun min alfi sọ̀láàtin fi ma siwa illa al-masjid al-haram. Sọ̀láàtì ẹyọ kan téèyàn bá ṣe nínú mọ́sálásí mi yìí, ó lóore ju ẹgbẹ̀rún sọ̀láàtì tá a ṣe ń bò mí lọ, àyàfi ní mọ́sálásí Mẹ́kà bọ̀wọ̀. Torí sọ̀láàtì kan ní mọ́sálásí Mẹ́kà ó tún lọ́lá ju ti tá a ṣe ní mọ́sálásí ànábì lọ ní gbọ̀gọ́rùn. Ó túmọ̀ sí pé sọ̀láàtì kan tá a ṣe mọ́sálásí Mẹ́kà ó lọ́lá ju tá a ṣe níbòmí lọ ní 100,000 times. Allahu akbar. Òkè àlọ́ pàdánù náà rí, ọ̀ àlọ́ fẹ́ fi ṣọ́ọ̀pù lẹ̀, ṣọ́ọ̀pù kọ̀ ọmọ kékun bẹ ẹni tí ò kú sí ṣọ́ọ̀pù yóò kú síbòmí. Akramakumullah, tẹ́bá tí wàá dé Madina, èyí ó sojú kòkòrò láti rí i pé òun ṣe sọ̀láàtì nínú mọ́ṣáláṣí ànábì. Má ṣe lóde o, ẹ rí i pé wọ́n fi àgbàlá, wọ́n fi yípo mọ́ṣáláṣí ànábì. Má ṣe sọ̀láàtì inú àgbàlá inú mọ́ṣáláṣí gangan ẹni kọ́ máa wọ̀ inú mọ́ṣáláṣí gan. Tó bá pè tán kọ́ tẹ́lẹ̀ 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 tó wà lágbọ́n wájú, ó rí tán sáàmì sí bọ́dà mọ́ṣáláṣí ànábì. Tó bá gbọ́ Lárúbáwá, haddu masjid rasul sallallahu alayhi wa sallam, wọ́n kọ́ ọkà ya àwọn òpó ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ọkà lọ títí ó tún ríbi tán tún kọ́ nǹkan míì sí. Ó fi hàn pé bí mọ́ṣáláṣí ànábì ṣe máa ń gbà náà ni. Ó gùn báyìí, ìbú rẹ̀ sì jẹ́ báyìí. Àwọn màlìkíyà, àwọn sọ pọ́rọ̀ ànábì tó ní salatun fi masjidi hada, wọ́n ní al-isharatu ila al-mawjud. Sọláàtì kan tó bá ṣe nu mọ́ṣáláṣí mi yìí, wọ́n ní èyí ó túmọ̀ sí ètìntìn bẹ́ẹ̀, wípé ọwọ́ bẹ́ẹ̀ ìnìtọ́ ọba láǹfààní àti ṣe sọláàtì bẹ́ẹ̀. Àwa sọ pé ìjàkadì yẹn máa pọ̀ because ẹ wá dúró èèyàn, ẹ wá sọ pé bí rondo yìí nìkan tó ló ti di rondo báyìí, irú rẹ̀ mélòó la yọ nínú extension tó ń ṣe? Á yọ irú rẹ̀ yóò fẹ́ 200 nínú extension tó ń ṣe. Torí ẹ̀ làwọn olùmọ̀ sọ pé inṣàlá, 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 tá a bá fẹ́ mọ́ṣáláṣí ànábì dé Yaman, mọ́ṣáláṣí ànábì náà ni. Àmọ́ ìwọ náà má yà láì gbọ́rọ̀, má ṣe sọ láti inú àgbàlá o. Àgbàlá kì í ṣe lé o. Àgbàlá tán ṣe fẹ́ǹsì sí o, ibẹ̀ kọ́ ló ti dúró wọnú mọ́ṣáláṣí kápẹ́ gbogbo sàlẹ̀ ti kún. Ó béèrè ibi tó lè bá gùnkè òkè tún wà nù mọ́ṣáláṣí ànábì náà sallallahu alayhi wa sallam. Bẹ́sẹ̀ rẹ lọ́ba fẹ́ fi rìn bí electric lift ní gbogbo ẹ̀ lọ́wọ́ à ń bẹ̀ lọ sókè, ibi tó rùn ti lè pọ́, ibi tó rùn ti lè pọ́, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Má dùn ó lágbàlá. Ó ra àwọn kan tó máa sọ pé ẹ sá tò dáadáa, ẹ má tó wájú lè má mú lóde, èmi ò dó lóde inú mọ́ṣáláṣí, màá tó di ní Nàìjíríà wa, wọ́n á máa ṣe sọ láti ṣe déédéé àdúgbò wa. So torí de eléyìí, ọ wọnú mọ́ṣáláṣí ànábì sallallahu alayhi wa sallam. So kò sí níye nọ́mbà ọjọ́. Àwọn Nàìjíríà àmọ́bí tán ti rí wọn alálàájì tó bá wà Mẹ́dínà yóò ṣe jọ́ mẹ́jọ. 8 times 5, 40. Wọn láwọn láti tìkan tó wá pé tí wọn bá rí sọ láti 40 ṣe mọ́ṣáláṣí ànábì ń bọ̀ ń bẹ̀. Tí wọn bá ṣe 39 kọ́, 41, 41 la rí ṣe ọ̀dà mo ṣe 400. Gbogbo nọ́mbà arọ́ tí ò nídìí tí Allah bá sá ti fọ́n sọ láti ṣe ń bẹ̀ wọn kó ń tọ́ wá ṣe Mẹ́dínà, Allah ti ràn án lọ́wọ́. Lẹ́yìn sọ̀lá kọ́dà kó ṣe rákà méjì lórí ṣe okú oríire. Ká sọ̀rọ̀ fún karambani. Kí ni karambani? Ní ìsìn ibi tí lè má mú dúró ní mọ́ṣáláṣí ànábì sallallahu alaihi wasallam àti sáfù kínní, kejì, kẹta, kẹrin, karùn-ún, kẹfà, extension ní gbogbo wájú, kìí sànàbì lọ́kọ̀. Uthman ibn Affan radiyallahu anhu òun ló fi kún mọ́ṣáláṣí ànábì síwájú. Sẹ́wárí tẹ́ bá ti kọjá sáfù kẹfà, Ẹ tún rámì pé ibi tí mímbàrà ànábì wà, ibi tí lè máàmù ti ń dúró nìsín. Sọtẹ́ bá wá rìn sí agbọn iwájú díẹ̀ níbi tí mímbàrà ń wà, ẹ rí àmì mihrab, àyè tí lè máàmù ti máa dúró. Wọ́n fi sàmì síbi tánàbí ti máa ń dúró láyé rẹ̀. Ibi tí ti máa ń dúró ṣe sọ̀láàtì kò jìnnà sí ibi tí mímbàrì rẹ̀ wà. Àmì yẹn sì wà ń bẹ̀ dì sí. Ẹ wàá rí gbogbo àwọn èèyàn, pàápàá àwọn Pakistan, Afghanistan, Turkmenistan, àwọn stan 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 yẹn, àwọn máa gbìyànjú pé ibi tánàbí ti dúró àwọn gbọ́dọ̀ ṣe náfìlà ń bẹ̀. Kò sẹ́ni tó bẹ̀ ọ́. Ibi tí bídí àti máa wáyé nù. Umar radiyallahu anhu, wọ́n ń bọ̀ láti Mẹ́kà, lọ́ba sì rí tí gbogbo èèyàn lọ yan náfìlà ń bì kan. Wọ́n ní kí ló dé? Wọ́n ní gítà nàbì ti dúró táwọn èèyàn ti wá bá nàbì dá májẹ̀mú ní Bay'atu Ridwan, páwọn ó kópa nínú ogun láti ja àwọn kèfèrí Mẹ́kà lógun, tó ń ti pa àwọn ọba ti jà wá, àwọn ọba tó gun wá. Àmọ́ ńgbà tí wọ́n mú Usman malẹ̀ tí wọ́n jọ padà wá jí sẹ́fà nàbì, àwọn jagun. Wọ́n lábẹ́ gítà nàbì dúró, ibi tí igi náà wà nù, igi làwọn lọ dúró lábẹ́ rẹ̀ hàn táwọn yẹn náfìlà ń bẹ̀. Umar ní tẹ́wí, wọ́n ní bẹ́ẹ̀ ni ọlọ́àké. So wọ́n wú àké báyìí, gbogbo ẹni wọ́n wú tegbòtegbò, ó ní bí ṣe bẹ̀rẹ̀ nù. Lábàdí pa aṣọ gidigidi àbàmì làwọn èèyàn bá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní han ewé igi ń, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní pàpò rẹ̀, ní wọ́n bá di pé gbogbo igi náà tún pòórá pé igi àlùbáríkà. Síbẹ̀ yìí náà máa ń nàjà igi kan ní ìsìn wọn kàn rí pé ó dàbí ìgbà tí Allah ni wọ́n hàn sí la. Igi ń dáràn àbí ọ̀daràn? Àbà gbogbo èèyàn máa wọ, wọ́n máa wọ mọ́tò wá bẹ̀ ni. Ìpè igi kan yọjú, tẹ́ ẹ bá fi ṣẹ́jú báyìí, igi wọn pòórá ni, wọ́n ti hàn lọ́lé. So Umar ó wu tegbòtegbò. Torí ẹ̀ ó bùkátà láti sọ pé ibo la nábì dúró, ibẹ̀ ní ti ṣe náfìlà, sáà rí pé nu mọ́ṣáláṣí ànábì ló ti ṣe sọ́lá. Lẹ́yìn eléyìí, kìí ṣe pé ó fẹ́ ṣe ziyara ànábì lọ bá lọ Madina o. Kò sí nínú gbàgbọ́ Islam pé kò ti torí pọ̀ ń lọ bẹ̀ ànábì wò kó máa lọ sí Al-Madina. Àyà táǹkà lórí pé ànábì làwọn lọ bá kọjọ́ra wọn o. Ẹgbọ́n tó lù wá sọ, walau annahum idh zalamu anfusahum ja'uka fastaghfarullah wastaghfara lahum ar-rasul lawajadu Allaha tawwaban Rahima. Tó bá ṣe pé ńgbà tán ṣàbòsí sórí ara wọn, ja'uka ni wọ́n bá wá bá wà nábì sallallahu alayhi wa sallam, fastaghfarullah, ní wọ́n bá tọrọ àforíjìn lọ́dọ̀ Allah, wastaghfara lahum ar-rasul, lànàbì sallallahu alayhi wa sallam náà bá bá wọn tọrọ àforíjìn lọ́dọ̀ Allah, lawajadu Allaha tawwaban Rahima, wọn bá bá Allah lẹ́ni tí máa gba tútú bẹ́ẹ̀ dà tí sì máa kẹ́ wọn. Ṣé wọ́n lọ bá nàbì lójú ayé rẹ̀ ní àbí lẹ́yìn ikú rẹ̀? Torí wọ́n ní wọ́n tọrọ àforíjìn lọ́dọ̀ Allah, ànábì náà wàá bá wọn tọrọ àforíjìn. Ṣé lẹ́yìn ikú náà wọ́n bá yín tọrọ àforíjìn? Torí rẹ̀ à ń lọ Madina kálíbà rí sọ láti ṣe mọ́ṣáláṣí ànábì ni. Àmọ́ lẹ́yìn ìgbà tó bá ti ṣe sọ̀láàtì tán, àǹfààní wà fún ọ kó lọ ṣàbẹ̀wò sàrí ànábì. Ìyẹn ní kékeré ṣàbẹ̀wò sàrí ànábì ní nọ́mbà wán. Nọ́mbà wán ó ní kó ṣe kíni, kó ṣe sọ̀láàtì. Kó kóńtó ti torí rẹ̀ lọ Madina nù, kó ṣe sọ̀láàtì mọ́ṣáláṣí ànábì. Tó bá dé di sàrí ànábì sallallahu alayhi wa alihi wa sallam, ó sálámà sí ànábì, asalaamu alayka ya Rasulallah, asalaamu alayka ya Rasulallah. Nínú àdìsí tí Abu Dawud gbà wá, anabi sallallahu alayhi wa sallam wọ́n lẹ́nìkan kò ní wádìí sàárè mi kó wá sálámà sí mi, àyàfi kí Allah kó dẹ́mi mi padà fún mi, kí n dáhùn sálámà yẹn kó tó kú mbẹ́. Salawatu rabbi wa salamuhu alayhi. Níta fẹ́ kó ṣe ń bẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ. Kí ló fẹ́ tọrọ lọ́dọ̀ ta ni? Lápẹ́ wà nábì, gbogbo bùkátà mi mo gbé wáyé o, ṣàánú mi, ràn mí lọ́wọ́ o, mọ́jọ́ tó mú mi o, mọ́jọ́ tó. Ẹlòmíì ó tún gba lẹ́tà lọ láti lé, wọ́n mọ̀ wá sọ látọjú wíńdò síbi tí sàárì ànábì wà. Ànábì ọ̀mọ̀wé kà lójú ayé, tọ́wọ́ akọ̀wé máa kà lẹ́yìn ikú ni.
Torí ẹ sẹ́ni kan bá kó lẹ́tà fún ọ gbọ́dọ̀ gbá o. Ta ló fẹ́ lọ fún lẹ́tà? Ókè ní ìsẹ́ nìkan lọ sẹ́yìn lè sọ fún pé ẹ dákun ẹ bá ń ṣe àsọ̀látù fún Ànábì tẹ́ bá dán. Náà mọ́ ń bí kẹ́ sọ bẹ́ẹ̀ fẹ́ nìkan bídà ni. Torí láti ibikíbi tẹ́ bá wà láyé ẹ máa ṣàṣàlátù fún Ànábì sallallahu alayhi wa sallam. Nínú àdìsí Ànábì sallallahu alayhi wa sallam, ó ní Allah ó láwọn màláìkà kan sayyahina fil ard, àrìnkáyé ni wọ́n lókè pẹ̀. Yuballighuni an ummati as-salam, wọ́n máa jíṣẹ́ sálámà táwọn àlùmọ̀ mi bá ń sálámà fún mi. Ẹ bùkátà kẹrin ní bọ́dì pé kọ́ bá yín ṣe àṣàlátù fún Ànábì lọ́n, kọ́ bá yín sálámà sí, kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀. Wọ́n pé ẹ Madina ló ti ká máa ṣe àsọ̀látù, àmọ́ ńgbà tí wọ́n ti ká gbé bẹ́ẹ̀ ńkọ́, ẹ wá ní lẹ́ẹ̀fì máa ṣe ránṣẹ́ ọjà bì. Anywhere you are in this world, tó bá ti ṣe àsọ̀látù fún Ànábì sallallahu alayhi wa sallam, yóò lọ bá Ànábì sallallahu alayhi wa sallam. Lẹ́yìn rẹ̀ ó rìn síwájú díẹ̀, àwọn afẹ́ kó déwájú sàrẹ́ Ànábì kọ́ gán bígbà tó ń ṣe sọ̀láàtù. Ẹlòmíràn gán tó ẹ pé tí oyin gan bá gan kò ní mira. Bẹ́ẹ̀ làwọn ń tọ̀rí kọ̀ bí àwọn tabligh, ẹ̀rọ àwọn tabligh náà wá láti Pakistan, India, tẹ̀mọ̀ sàárè àwọn ka sàárè kún bàjẹ́. Ó lè gbẹ́ tẹ́ẹ̀tì tí ò ní mì olódo kò ní sẹ́bẹ̀ ń di sọ láti o. So torí di eléyìí, asalaamu alayka ya Rasulallah, wàá rìn síwájú díẹ̀. Tó bá ti gbẹ́sẹ̀ bíi méjì, ó tún dúró sàárè Abubakar nù. Ó dojúkọ báàbù Jibril, lẹ̀kùn kan bẹ tá à ń pè ní lẹ̀kùn Jibril, agbọn abẹ ní sàárè ànábì wa. Sàárè ànábì lọ́wọ́ kọ́kọ́ rí, sàárè Abubakar. Ó sì dúró ń bẹ ní asalaamu alayka ya Ababakar, lọ́ba tán. Ó sì tún rìn síwájú díẹ̀, sàárè Umar, asalaamu alayka ya Umar, lọ́ba tán. Ó sì jáde, bó wọkọ̀ jáde gba báàbù Jibril, bó sì wọkọ̀ wọnú mọ́ṣáláṣí padà, lọ́ba tán. Tó eléyìí jẹ́ ìgbésẹ̀ kejì tá a fẹ́ kó ṣe ní Madina. Eléyìí jẹ́ táwọn ọkùnrin yàtọ̀ sóbìnrin, obìnrin àfẹ́ kó lọ di sàárè. So ṣùgbọ́n lónìí tó wọ́n tún pọ́jọ́ kan àsìkò kan wọ́n fi lẹ̀ fáwọn obìnrin káwọn náà lọ kọ́tọ́ súnà pé káwọn obìnrin ọlọ́bẹ̀. Ibikíbi tẹ́yìn bá ti ṣe àsọ̀látù fún Ànábì ó ti tó. Wáyé o, lẹ́yìn ẹlẹ́kejì ìgbésẹ̀ kẹta ní Madina, tẹ́ bá ti jáde kúrò mọ́ṣáláṣí Ànábì sallallahu alaihi wasallam, pàápàá jùlọ láti báàbù Jibril tá à ń sọ yìí, tó bá ti wọ́ kán báyìí, ó rò tẹ Baqiya, ibi tá ń sin àwọn òkú sí látàrí Ànábì sallallahu alaihi wasallam títí dòní. Ibẹ̀ wọ́n sin àwọn sàhábà púpọ̀ sí. Ó lọ sórí tẹ̀wọ̀n, tó bá ti débẹ̀ àfẹ́kọ̀ wọ́ bàtà kò fi máa tẹ àárín sàárè sí sàárè. Wàá sàdúà eléyìí tá Ànábì sallallahu alaihi wasallam tó ní kẹ́ máa ṣe tẹ́ bá lọ sórí tẹ́. Asalaamu alaykum ahla diyari minal muslimina wal mu'minin, antum salafuna wa nahnu insha Allahu bikum lalahiqun, rahimallahu almustaqdimina minna wal mustaakhirin, nas'alullaha lana wa lakum al-aafiyah. Ẹ ṣàdúà, ẹ bùkátà máa kọ́ máa béèrè ń bọ́ wọ́n sin Uthman sí, ń bọ́ wọ́n sin Aisha sí, ń bọ́ ni wọ́n sin Fatima sí, ń bọ́ wọ́n sin lágbájá sí. Ó bùkátà rẹ̀. Ara ṣe àwọn ṣíànù táwọn bá ti débẹ̀ wọ́n máa béèrè máàpù torí wọ́n fẹ́ làánà àwọn sàábì kan, wọ́n fẹ́ dúró ní sàárì wọn kọ́ máa làánà wọn. Sáwọn ọ̀daràn kúkú pọ̀, kò bá gbé láwà ní orí ọ̀daràn pọ̀. Akramakumullah, nígbà tó bá ṣe lẹ́yìn ó ti ṣèkẹta nínú nǹkan tó wá ṣe ní Madina. Ẹlẹ́kẹrin, ẹ lè lọ sí ṣuhada Uhud, níbi táwọn ẹni tó kú sójú ogun Uhud, níbi tí wọ́n sin wọ́n sí lẹ́bàá Uhud náà ni wọ́n fẹ́ máa gbókun wọn bọ̀ wá sí Madina. Anábì ní rárá, ibi tí wọ́n kú náà ni ẹ̀sìn wọn. Gẹ́gẹ́ bó ṣe ṣàdúrà fáwọn ará Baqiya, ó ṣàdúrà fáwọn tọ̀ náà. Ẹlẹ́karùn-ún, àwọn fẹ́ kó lọ sí mọ́ṣáláṣí Quba. Mọ́ṣáláṣí Quba òní mọ́ṣáláṣí alákọ̀ọ́kọ́ ètò Ànábì sallallahu alaihi wasallam kọ́kọ́ kọ́ nígbà tó dé Al-Madina. Anabi sallallahu alaihi wasallam wọn lẹ́nikẹ́ni tó bá sálù àlá láti ilé rẹ̀ Tó wá lọ sí mọ́sálásí Quba, tó ṣe sọ̀láàtì nínú mọ́sálásí, sọ̀láàtì ó kéré jù rákà 2, yọ gbalada umra. Torí ẹ̀ tó bá ti sàwọn nǹkan márùn yìí, kókó tó wá sí Madina. Ó bùkátà karambani kọ́ máa wá bò làwọn Yahudi gbé Madina, kọ́ máa wá ká, àbí kọ́ máa wá àwọn masajidu sábà èyí tó jẹ́ pé mọ́sálásí àdádálẹ̀ ni, kọ́ máa wá wọn ká. Alhamdulillah, ìjọba ti wó wó wó, okù méjì, okù méjì, méjì náà àwọn Tọ́kì àwọn ní pariwo tíjọba òfin tí òfin tí ìró náà wò tán wọ́n padà wó. Tọ́ eléyìí jẹ́ báwọn. Àbí kọ́ máa wá pé masjidul Qiblataini, kọ́ máa wá ká, kò sí masjidul Qiblataini, wọ́n sọ mọ́sálásí kan bẹ́ẹ̀, àmọ́ bẹ́ẹ̀ kọ́ wọ́n ti yí kíbla padà. So ó sì lè lọ sí ibòmíì kọ́ lọ wòran, ló kọ́ pọ̀ lọ wòran, bí kọ́ lọ sí Al-Jami'atul Islamiyya ní Madina Islamic University, kọ́ lọ bẹ̀, kọ́ lọ gbọ́ báwo ni wọ́n ń kọ́ àwọn ọmọlẹ́kọ̀ọ́ ń bẹ̀, wọn náà lè lọ́mọ tó fẹ́ fi bẹ́ẹ̀ kọ́ ọmọ bí ó ṣe rí bẹ́ẹ̀ wọ̀, wọ́n sì lè bùn wọn láwọn tíra, kọ́dà tíra tán tún kọ́ lédè Yorùbá rẹ̀ ó lè rí gbà ń bẹ̀ ní Al-Jami'atul Islamiyya. Bákan náà ó lè lọ sí ẹ̀ka Ministry of Islamic Affairs eléyìí tó wà ní Al-Madina, tó ń ti pé ẹ̀ka ó ti máa rí wọn nínú kiosk tó yípo mọ́sálásí Anabi sallallahu alayhi wa sallam níbikíbi, máa béèrè lọ́dọ̀ wọn àwọn àwé eléyìí tó ṣe pé wọ́n kọ lédè Yorùbá, wàá rí lóríṣiríṣi láwọn àwé tá a túmọ̀ sédè Yorùbá tíjọba Saudi ti máa ń pín fáwọn èèyàn. Tó bá kọ gbédè Haúsá náà, ó rí táwọn ọmọ ìyá wa mí náà túmọ̀ sédè Haúsá ń bẹ̀. Akramakumullah, níjọ́ tí wọ́n bá lẹ̀ ń lọ Mẹ́kà, wọ́n máa gbìyànjú gbogbo gbà, wọ́n máa lọ ṣe sọ láti mọ́ṣáláṣí ànábì. Má sọ pé òrùn mu, lóòótọ́ òrùn òmú lọ́dọ̀ wa o. Ẹ wàláhì òrùn òmú Nàìjíríà, àwọn ìyá àti bàbá òrùn wọ́n ń bẹ́ ń bi tí wọ́n wà. So àmọ́ ló kọ́ ọmọ lọ sẹ̀sìn kọ́ yẹ kó dùn ọ́ inṣàlá. So gbìyànjú láti rí i pé ọ̀ ń lọ sí mọ́ṣáláṣí ànábì gbogbo gbà, torí pé àwọn míì òrùn yẹn wọ́n máa fi ṣèkẹ́wọ́ pé òrùn mú pọ̀ yọ́ máa sùn lé, kò ní lọ mọ́ṣáláṣí ànábì kókó ń tà àti torí rẹ̀ wálù. Torí de eléyìí ó gbìyànjú láti rí pọ̀ ń lọ sí mọ́ṣáláṣí yìí.